الحمد الذي فيه تستفتيان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم أخرجنا من ظلمات الوهم وأكرمنا بنور الفهم. اللهم افتح علينا أبواب رحمتك وانشر علينا خزائن رحمتك يا أرحم الراحمين يا رب العالمين. اللهم نور بالكتاب بصري واشرح به صدري واستعمل به بدني وأطلق به لساني وقو به اسمي بحولك وقوتك، فإنه لا حول ولا قوة إلا بك يا أرحم الراحمين يا رب العالمين. بسم الله الرحمن الرحيم. يا صاحبي السجن أما أحدكما فيسقي ربه خمرا. Ọba àgbọ̀pẹ̀yẹ ọ̀pẹ̀yẹ ọ̀pẹ̀ wà mẹ́rin rẹ̀ tó màná. Lọ́nà láyé, ó má ṣe wá lọ́nà láyé láyé, ó má ṣe wá lọ́nà. Ó má ṣe wá lọ́nà láyé láyé, ó má ṣe wá lọ́nà. A dúpẹ́ fún Ọlọ́run. Ọba tí ó mú wa lọ lánàá, ó sì tún mú wa padà wá lẹ́nu. Ọlọ́run dákun jẹ́ mọ́sá kọ́kọ́ wa. Ọlọ́run mọ́sá gbá ẹni wa. Ọpẹ́ ìdùnnú là ń dún, má jẹ́ àdúpẹ́ túláàsì. Má sì jẹ́ àdúpẹ́ Ọlọ́run ọba fi ọmọ wọn bẹ́ẹ̀. Ọlá jíjẹ́ kan ṣo rẹ, ọlá agbára rẹ, àti bàbá wa ìmáàmù àti gbogbo àwọn olóyè wọn pátá nítorí ìjọba àsìkò náà ibùdó ìmáàmì ẹ̀kẹta, ẹ̀kẹrin, àkarùn-ún àti gbogbo àwọn àgbà àfáà, àfáàgbà, àfáàgbà tí wọ́n wà níkàlẹ̀ àti gbogbo àwọn rátìbí rátìbí àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn alásàlátù wa. Ọba ẹlẹ́san kó bá mi san yín lẹ́san rí. Àwọn màmá dáadáa, àwọn màmá ó débẹ̀ ó dẹ̀rọ̀, má jẹ́ ká padà sí orí burú, má jẹ́ ká padà sí ìjà, má jẹ́ ayẹyẹ nílẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n bá Ọlọ́run bá ṣe fàájì lójoojúmọ́, Ọlọ́run dákun jẹ́ àyè gbogbo tí ń bà yín lọ́kàn jẹ́ Ọlọ́run tún bẹ̀ ṣe. Lẹ́yìn náà, ẹ̀rí ọmọ wa, ọmọ wa Muhammadu Sidik, tí gbogbo ayé mọ̀ sí Yútúwà bè, ọmọ bàbá wa Nurudeen Akéwùsọ̀lá, òun náà ni ó ń ṣe onígbọ̀wọ́ ìgbójú wa sáfẹ́fẹ́ ẹ̀rí ẹ̀rọ amóhùnmáwòrán tí a jọ ń wò yìí. Arákùnrin náà wọ́n ti wá padà sórí burú. Ó wá ń sọ fún wa pé ládàá tí a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba tá à ń sọ yìí àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba tẹ́ ń gbọ́ tí gbogbo àgbáyé ń wò báyìí àti gbogbo àyíká ìtẹ́ tí ń wò wá. Ó ní ládàá gbígbọ́ rẹ̀, ládàá wíwo rẹ̀ àti ládàá sísọ rẹ̀. Ọlọ́run jẹ́ kó máa bá bàbá òun, ẹ̀ka mùsùlùmí Muhammadu Moshood Ọlálẹ́yẹ Nurudeen tí gbogbo ayé ń pè ní bàbá akọ̀wé, ọmọ bàbá wa Kéwúsọlá. Bákan náà, ó tún máa jẹ́ ìrántí fún ẹ̀gbọ́n òun, Ọ̀nàrẹ́bù Ṣẹ̀rífùdín Olúfẹ́mi Nurudeen tí gbogbo ayé mọ̀ sí akọ̀wé gangan, ọmọ bàbá wa Akéwúsọlá nílùú Òkè Ìṣọ̀pin. Kí Ọlọ́run má sábà wọlá bẹ́ẹ̀, ládàá gbígbọ́, ládàá sísọ, ládàá wíwò náà, Ọlọ́run bá kọ́ bẹ́ẹ̀ bá gbọ́ ọ̀nù sàárè. Iwájú jẹ́, má bà lówó jẹ́, má bà níṣe jẹ́, má bà níwà jẹ́, la hawla wala quwwata. Ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba tí a ń bá lọ, níbi tí a bá ọ̀rọ̀ Ọlọ́run ọba dé, òun náà ni nígbà tí àwọn tí a ju ànábì Yusufu alayhi salatu wassalam tí a jù sínú túbú, látàrí tó kọ̀ ọ́ lẹ̀ kó ń wò ṣe, látàrí wípé ó kọ̀ wípé ìyàwó ọ̀gá òun, àwọn tí wọ́n gbà ń lọ́wọ́ lẹ́sẹ̀, ó kọ̀ láti bá lájọṣepọ̀ tipátipá, gẹ́gẹ́ bí màmá, gẹ́gẹ́ bí arábìnrin ẹ̀ńtà mọ̀ sí Sùlẹ́hà, gẹ́gẹ́ bó ṣe gbé súnmọ́, gẹ́gẹ́ bá ń láṣepọ̀, gbogbo náà láti gbọ́, tó dẹ̀ kọ̀ ọ́ lẹ̀. Kódà, Nígbà tí ariwo ń lọ nílùú ní ọjọ́ náà lọ́hùn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi Sùlíyà ṣe yẹ̀yẹ́, àwọn obìnrin ẹlẹ́gbẹ́ ẹ̀ wọ́n ń pariwo ẹ̀ kiri ìgboro pé kí ni ká ti gbọ́ àsùlíyà yìí má bàjẹ́ bọ́ owó òsì kẹ ẹ, ọmọ ọ̀dọ̀ ọ̀gá ẹ̀, ọmọ ọ̀dọ̀ baálé ẹ̀, ẹni tí ń jọ ọmọ ọ̀dọ̀ lé wọn ló wá ń gbé e súnmọ́ pé kó wá bá òun lájọṣepọ̀, ó ṣe wá bàjẹ́ bọ́ owó òsì báyìí. Ó sọ wọ́n bẹ̀rẹ̀ sí ní fi dáwákà, wọ́n bẹ̀rẹ̀ sí ní bu káàkiri ìgboro. Èyí tó mú kí Sùlíyà fún ara rẹ̀ ó ké sí gbogbo àwọn èèyàn pé n tó ń wí, àwọn obìnrin àtàwọn ará ìlú wọn kò ń ṣe yẹ̀yẹ́. Èyí tó ń wí ìyàwó òrí, wọn ò rí, wọn ò tí wọn mọ̀ díẹ̀. Ìbáyé pé wọ́n mọ̀ díẹ̀ ni bóyá yẹ̀yẹ́ ni wọ́n kò ń ṣe kiri ìgboro yìí, bàbá má tó máa kò ń ṣe wú yẹ̀yẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tá a ṣe ìṣe lápá àwọn èèyàn wọ̀nyí.
Káwọn náà tẹ̀ wá gbọ́n ní
tá à ń rí ní tí mo ti ẹ̀rí tí mo fi ṣe bẹ́ẹ̀, káwọn náà wá wọ̀ owó, káwọn náà wá yẹ bẹ́ẹ̀ wò. Bó bá wá pọ̀ tiẹ̀ ńgbà náà, ká mọ̀ pé ó yẹ. Bí ó sì wá yẹ ńgbà náà, ká mọ̀ pé kò yẹ. Lóòótọ́ lóòótọ́ ní Sùlíyà bá pa àwọn èèyàn, ó bá pè wọ́n sí dínà pé kán wá bá ń dà sí, ó pè wọ́n sásè. Oríṣiríṣi àsè ló wà níbẹ̀ ní ọjọ́ náà. Rẹ́sì wà, sàláàdì wà, àmàlà wà, sẹ̀mó wà, fùfú wà, ṣọ́ọ̀ṣì oníkálukú náà béèrè fún jọ náà. Ó ti wá ṣe bẹ́ẹ̀ dáadáa, orí tébù ti parẹ́. Lẹ́yìn eléyìí, gbogbo àwọn nǹkan èlò tí wọ́n fi ń ṣe, tí wọ́n fi ń jẹun, gbogbo ẹ̀ náà ló ti pèsè síbẹ̀. Ọ̀bẹ ti wà ńbẹ̀, fọ́ọ̀kì ti wà ńbẹ̀, ṣíbí ti wà ńbẹ̀.
Ó ti fẹ́ kí kọ̀ọ̀kan wọn ní ọjọ́ náà lọ́hùn pé kí yẹn máa jẹ́ ohun tí wọ́n lò láti fi ṣe oúnjẹ. Ó ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ náà lọ́hùn. Wọ́n ti wá set. Ǹjẹ́ kí wọ́n ṣe bísímìláì ràmọ́nì. Lẹ́yìn yẹn wàyí, Ànábì Yusuf gẹ̀rẹ́, ó ti ṣe yẹn lọ́ṣọ̀ọ́ síbì kan. Ó ti ṣe lọ́ṣọ̀ọ́ síbì kan tá a ti tọ́jú ẹ̀ dáadáa. Ó wá ní kí yẹn jáde sí wọn. Ó kù sáátà pé kí wọ́n máa jẹun. Eníkálukú ti mú ọ̀bẹ lọ́wọ́. Wọ́n ti fẹ́ máa jẹun lọ́hùn. Kí ni Ànábì Yusuf jáde láti inú ìta báyìí? Tí wọ́n rí báyìí, la ilaha illallah. Wọ́n bá dojú bò ó, láriwo bá sọ gèè pé ha, ẹ̀dá wo leléyìí kẹ̀? Ṣé ẹ̀dá leléyìí? Ẹ̀ mọ̀ áza basharun. Eléyìí ò gbọ́dọ̀ jẹ́ ẹ̀dá abara lásán. Illa malakun karim. Eléyìí gbọ́dọ̀ jẹ́ màlẹ́kà alápọ̀nlé. Wọ́n sọ bẹ́ẹ̀ ní ọjọ́ náà. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń wo yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n sì mú ọ̀bẹ ọwọ́ wọn ni wọ́n fi ń rẹ́ka wọn lọ níbi tí wọ́n ti lé èkó bóyá ẹran làwọn rẹ́. Nítorí tí wọ́n rí, kàyéfì tí wọ́n rí lára ànábì Yusufu, wọ́n ń rẹ́ka wọn lọ, wọ́n sì ń rẹ́ka wọn lọ, wọ́n ń rẹ́ka wọn lọ bí tí wọ́n ti tẹjú mọ́ àlá ànábì Yusufu. Tó ta bá ń sọ̀rọ̀ ẹwà, ànábì Yusufu náà rẹwà púpọ̀ púpọ̀, ẹwà ń bẹ ń bẹ. Ìyẹn ní Sùlíyà ṣe ń sọ náà rẹ̀ ní pé lélẹ̀ yóò bá lè jẹ́kọ ẹni, ìbájáde ẹni, ó yẹ kó jáde ẹni. Lọ̀rọ̀ fi ń wá bẹ́ẹ̀ ló fi ń sọ pé dandan gbọ̀ gbọ́dọ̀ bá wọn. Nígbà tí gbogbo wọn wá rí ijọ́ náà lọ́hùn, ẹ̀hẹ́n, Sùlíyà wá sọ pé ó tán yín àbí ó tán yín báyìí o. Òun tó ń pẹ̀lú ẹ̀ jọ ń gbélé, táwọn jọ ń sùn, táwọn jọ ń jí, táwọn jọ ń gbáyàgbáyà, táwọn jọ ń gbẹ̀gbẹ́kẹ̀gbẹ́, òun tó ń wá ṣe yẹn, ẹ̀yin wá rí bẹ́ẹ̀. Ẹ̀yin tó yẹ wípé bí ìṣẹ́jú kan àbí ìṣẹ́jú 2 péré, àbí ìṣẹ́jú kan lẹ́yìn rí báyìí, ẹ wo ara tẹ́ ti dá sọ́wọ́ yín lọ. Ẹ wo gbogbo oríṣiríṣi nǹkan tẹ́ ti ṣe. Wọ́n bá sọ bẹ́ẹ̀ ní ọjọ́ náà lọ́hùn. Ah, kábíyèsí Ọlọ́run, lótìtọ́ lóòótọ́ ni gbogbo náà wá gbà wípé láì kò sí tàbí ṣùgbọ́n ó wọ́ tiẹ̀, ó wọ́ tiẹ̀ kó gbé súnmọ́ ìyàwó ọ̀gá rẹ̀, ẹni tá a mọ̀ sí Sùlíhà. Gbogbo wọn jọ́ náà lọ́hùn wá padà tún dohun bo Yusufu pé ha, tó o máa ṣe rèé o, o gbọ́dọ̀ ṣe léyìí o. Ntọ́gà ẹ̀ ní kò ṣe wàá ṣe. Sùlíhà náà wá ń sọ pé ha, àbí túláàsì kó ṣe. Bí ò bá ṣe gédégbé, ajẹ́pẹ́ ẹ̀wọ̀n ni ó kẹ́gùn sí. Wọ́n sọ bẹ́ẹ̀ ní ọjọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n láti bá Ànábì Yusuf kẹ̀rẹ́, ó bẹ lọ́hùn, ó fún ẹ̀ sọ fọ́lọ́run pé ìrẹ̀ Ọlọ́run, ní tí wọ́n ń pè wọ́n sí yìí, kó ń wọ ẹ̀wọ̀n, kó ń lọ ṣẹ̀wọ̀n, kó ń dèrò ẹ̀wọ̀n, kó ń lọ jẹ̀yà lẹ́wọ̀n, ó pè òun, ó dáa fóun ju pé kó ń ṣe tí ìyàwó ọ̀gá òun pè òun sí, àbí nǹkan táwọn ará ìlú ń gbà náà nílùú Mísà tí wọ́n ń pè òun sí yẹn, ó máa dájú pé kó ń wẹ̀wọ̀n kó ju pé kó ń ṣe láti bá wa dáàbò bò lóòótọ́ lóòótọ́ jàmá. Amú Ànábì Yusuf asọ sínú ẹ̀wọ̀n. Lẹ́yìn ìgbà tí baálé sọ ní ọjọ́ náà lọ́hùn wípé ìrẹ́ Ànábì Yusuf, gbórí ẹ̀ kúrò ńbẹ̀, gbórí ẹ̀ kúrò ńbẹ̀, má wo bẹ̀ mọ́, mọ́kàn kúrò ńbẹ̀. Èyí tó ṣẹlẹ̀ yìí gedegbe àti rí òtítọ́. Kọ̀dísára làákò òtítọ́ ti fojú hàn. Wàsákàlì bá ti ní irọ́ ti parẹ́. Ó sọ bẹ́ẹ̀ ní ọjọ́ náà lọ́hùn, ó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká má kó lọ́ka má jọ rẹ̀ lẹ̀, torí ká lè bá a dáàbò bo Yusuf, ká lè bá a dáàbò ẹ̀ bò níbi ète táwọn ará ìlú ẹ̀ ń pa ń jọ́ Padà sọ Ànábì Yusuf sínú ẹ̀wọ̀n. Allahu akbar kabira. Lẹ́yìn ó ń fún ọba lómi, ó fún ọba lọ́tí mu, ó máa ń fún ọba lómi mu. Gbogbo tí ó bá ti jẹ́ mímu, ìkíní máa ń fún kábíyèsí, ẹ̀kejì ìyẹn máa ń fún ọba lóúnjẹ jẹ. Èkíní wá ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ fáwọn lálàá, àwọn méjèèjì náà ló wá lálàá. Àkọ́kọ́ sọ pé àlá tó ń lá báyìí, ó ní wípé òun rí wípé òun tún ń padà fún ọba lómi mu, òun fún ọba lómi mu, òun fún ọba lọ́tí mu, òun sùn kan fún ọba láti máa mú gẹ́gẹ́ bí ìṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èkejì náà wá sọ pé òun rí tó ń rẹ, òun rí tó ń rí abọ́ oúnjẹ, àbí ká pè ní búrẹ́dì, àbí ká pè ní àdá iṣu àkàrà, òun wù lórí, àwọn ẹyẹ wá ń fò wá sórí òun, wọ́n wá ń ṣe àjẹ ńbẹ̀, wọ́n ń ṣe àjẹ ńbẹ̀, wọ́n wá ń béèrè lọ́wọ́ Ànábì Yusuf pé táwọn máa rí rèé nípa bẹ́ẹ̀. Ìyá Ànábì Yusuf alayhi salatu wa salam fún wa ní díẹ̀, afẹ́gbọ́ díẹ̀. Ṣùgbọ́n ká Ànábì Yusuf tó fún wọn ní ẹjọ́ náà, ó kọ́ ṣe wàásù fún wọn, ó bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, kí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, kí wọ́n gbà fọlọ́run, kí wọ́n má ṣẹbọ, kí wọ́n tẹ̀lé ìlànà tọlọ́run. Ó ṣàlàyé fún wọn wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn jọ́sìn fún bí ọjọ́ náà lọ́hùn, pé orúkọ tó fún ara wọn fáwọn òrìṣà wọn ni wọ́n ń sọ wọ́n, kì í ṣe Ọlọ́run ló sọ wọ́n bẹ́ẹ̀. Àwa tá a sì jẹ́ mùsùlùmí kẹ̀lé, Ọlọ́run ló sọ wá ní mùsùlùmí òdodo. Ànábì Yusuf ń sọ bẹ́ẹ̀ fún wọn jọ́ náà. Ó tún ṣàlàyé wọ́n àǹsálà láwọn bí àti sultani. Gbogbo tí wọ́n jọ́sìn fún yìí, kò sí di ọ̀rọ̀ ńbẹ̀. Àwọn ọlọ́ya ni, kò sí di ọ̀rọ̀ ńbẹ̀. Àfún wọn nídìí pàtàkì tó fi yẹ kó máa jọ́sìn fún. Àwọn ológun ni, kò sí di pàtàkì tó yẹ kó máa jọ́sìn fún. Àwọn eléégún ni, alágẹmọ ni, olóòṣà oko ni, olórìṣà ńlá ni, babaláwo ni, gbogbo nǹkan tí wọ́n jọ́sìn fún ìlàtòkè délẹ̀, kò sí ìjọsìn, kò sí di pàtàkì, kò sí àwíjàre, kò sí àròjàre fún wọn látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn tó mọ́ kangakanga, ẹ̀sìn kan ṣoṣo, one and only acceptable religion in the sight of Almighty Allah. Ẹ̀sìn kan ṣoṣo Ọlọ́run máa gbà lórí ìjáde kìámọ̀, in which Allah will never accept any other religion. Ètò Ọlọ́run bọ̀ níbẹ̀ sí ní lọ́dọ̀ anybody yàtọ̀ sóhun nìkan ṣoṣo. Báàsì ìwàásù tí Ànábì Yusuf ń ṣe fáwọn èèyàn náà nìyẹn. Tó ṣe pa bẹ́ẹ̀, ó ń sọ fún wọn ní amúra aláta àbùdí ìlàlá nípa bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ sí kankan mi yóò àyàfọ́ Ọlọ́run o. Nítorí kí ni àdínú lè kọ̀ yìí mù, òun gbọ́ngàn lẹ̀sìn tó dúró, òun lẹ̀sìn tó wà, òun lẹ̀sìn tó dáa, òun lẹ̀sìn tó Ọlọ́run ọba ó tẹ̀wọ́ gbà nígbà tó bá dùn jáde àkìyàmọ̀. Walakinna akthara nnasi la ya'lamun. Ànábì Yusuf sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣìnà ni wọ́n mọ̀. Nípa bẹ́ẹ̀, tá a bá kíyèsí àwọn ẹlẹ́sìn kejì náà gédégbé, ẹ̀rí pé ṣe ìlànà ìjọsìn wọn ó lọ lóríṣiríṣi. Ìlànà ìjọsìn wọn ò bára mu rárá. Ìlànà ìjọsìn wọn, ẹja wò wọ́n, káwọ ìgbélé wa, ẹ máa rí pé nínú tòsí ilé wa, ilé ìjọsìn mẹ́ta mẹ́rin wà torúkọ wọn máa yàtọ̀tọ̀ síra wọn nítorí the mode of their worship, wọ́n ṣe ń jọ́sìn kò bára mu. Ṣùgbọ́n ẹja wo tiwa, fátíà kan náà là ń ké, àlùwàlá kan náà là ń ṣe, ibùdójúkọ kan náà la jọ ń wà, wákàtí 5 yìí là ń kí. Ẹ tí rẹ nìkan kó sọ pé wákàtí 7 ni wọ́n máa kí ń tiẹ̀. Ibì kan náà la jọ ń ṣiṣẹ́ Hajj jàmá, ibì kan náà la jọ ń ṣiṣẹ́ Hajj, ìgbà kan náà la jọ ń gbààwẹ̀, àsìkò tá à ń gbààwẹ̀ báyìí, wọ́n ṣe ń gbà ní Nàìjíríà, bẹ́ẹ̀ náà ni wọ́n gbà ní Europe, wọ́n ṣe ń gbà ní Europe, bẹ́ẹ̀ náà ni wọ́n gbà ní Saudi. There is no difference rárá, kò sí yàtọ̀ ńbẹ̀ rárá, nítorí òun ni one and only universal religion. Ẹ wà lójú ọ̀nà àlàáfíà, ẹ dámọ̀ bẹ́ẹ̀ sì òdodo ni o, ẹ má ṣàṣe ròyìn ròyìn o. Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ọ̀dọ́, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti kádàrá àbí nítorí àṣetáàní ẹ̀ tàbí nítorí tá a jẹ àbí tá a dà, tá a ti kó nínú Ìsìlámù kan mélé, tá a ti wá lọ sẹ́sìn míì. Ha! Ó ìdá, you still have time to repent. Ẹ jẹ́ tètè lásìkò tá a wà nínú èyí, ẹ yí padà, ẹ yí padà padà sínú Ìsìlámù. Ẹ kò sí òkè ìṣòro tó lè múyàn kúrò nínú ojú ọ̀nà Ìsìlámù rárá. Ẹ wà Ànábì Yusuf báyìí sí ẹ. Ànábì Ọlọ́run kan kò sáà ànábì Ọlọ́run tó ṣàlàyé ní òkè ìṣòro tiẹ̀. Ọlọ́run lè bá àmọ́ Ànábì Yusuf délé ìlérí. Wọ́n lè bá àmọ́ délé ògo. Ẹ wá àwọn challenges, ẹ wá àwọn ìpèníjà tànábì Yusuf ń ré kọjá ẹ̀. Kò wá sànábì Ọlọ́run tó ṣàlàyé ré kọjá tiẹ̀. Ànábì Núhà lá sọ pé kò ré kọjá tiẹ̀. Sànábì Lúùtù lá ní kò ré kọjá tiẹ̀. Àbí ànábì Húdù, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àbí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kéèyàn wá rí ìpèníjà kan, orí challenges kan, ó kúrò lójú ọ̀nà Ìsìlámù, wàláhì, àpadà sórí ibú pọ́nbélé ni. Gbogbo ẹ̀yin tẹ́ ti lọ, ẹ padà wá. Ìsìlámù lọ́nà, Ìsìlámù ní ìgbàlà, Ìsìlámù ní ẹ̀sìn. Ọlọ́run máa ṣàrùn wá lọ́wọ́. Eléyìí ni ọ̀rọ̀ tí Ànábì Yusuf bá wọn sọ kó tó dìde, wọ́n fẹ́ túmọ̀ àlá fún wa. Àlá náà làwọn fẹ́ túmọ̀ ẹ̀ báyìí. Ànábì Yusuf wa sọ pé àsọ ìdí àsìjìnì. Mo ké sí ẹ̀yin ènìyàn mi tí ẹ wà nínú ọgbà ẹ̀wọ̀n, ẹ̀yẹ ẹlẹ́gbẹ́ mi tí ẹ jọ wà níbẹ̀. Àmọ́ àdúkùmá ẹni àkọ́kọ́ nínú yín o, ayé àsáàkì, eléyìí ni ẹni tí ń fún ọba, tí ń fún ló, tí ń fún ọba ní nǹkan mu. Ẹ ó sọ fún pé láìpẹ́ yá ní dìnnà ẹ fàyà àwọn olùbádà sàlàsà, ìwọ ń bọ̀ wá jáde lẹ́yìn ọjọ́ kẹta. Gẹ́gẹ́ bí ti bẹ nínú tafsir, ẹ lè má rí yẹn nínú ojúná sí Al-Qur'an. Lẹ́yìn ọjọ́ kẹta, òun bọ̀ wá jáde o. Fàyẹ́sìkì rọ́bà wò, wàá sì padà tó wá máa fún olówó ẹ, ọba ẹ, kábíyèsí ẹ, ọ̀gá ẹ, wàá tó wá padà máa fún ní nǹkan tó ń fún mu, wàá máa fún ní nǹkan mu, wàá máa sún nǹkan fún mu, bójú omi ni, bójú àwọn tiẹ̀ lẹ́yìn dòdò, wàá máa sún fún mu. Amuran alàdẹ́tì yẹn gẹ́gẹ́ bí ìṣe rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bó ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń bọ̀ wá padà dá ẹ sípò nípò bẹ́ẹ̀. Wà á mọ̀lẹ́ àhà, ṣùgbọ́n ìwọ ẹlẹ́ẹ̀kejì o, ìwọ arákùnrin kejì, fàyàrò ìbádà sálá, ìwọ náà jáde lẹ́yìn ọjọ́ kẹta, lẹ́yìn ọjọ́ kẹta ìwọ náà ń bọ̀ wá jáde, ṣùgbọ́n jíjáde tiẹ̀ fàyùsìlábù, à ń padà lọ́kàn ẹ̀ mọ́ igi olóore, akàn ẹ̀ mọ́ gbélébù, igi olóore, igi níga, akàn ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Tá a bá wá kàn ẹ̀ mọ́ bẹ́ẹ̀, pàtàkì lè tó èrò ní ràásì yìí, gẹ́gẹ́ bó ṣe lálàá ẹ̀, àwọn ẹyẹ ń bọ̀ wá máa ṣàǹkan jẹ láti orí ẹ̀, wọ́n á máa wá síbẹ̀ láti wá ṣàǹkan jẹ. Ó sọ bẹ́ẹ̀ fún wọn. Àṣàtà wíìlì rúkúyà, eléyìí ni ìdí àlá, eléyìí ni túmọ̀ àlá tẹ́ lá o. Kàmọ́ kọ́ọ̀lù, gẹ́gẹ́ bí ẹ ṣe lẹ́ẹ̀ lá o, gẹ́gẹ́ bí ẹ méjèèjì sọ fún wọn. Mọ́ra mọ̀fàkọ́ọ̀là, mọ̀ra ẹ̀yàn ṣéyàn. Wọ́n á bèèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn òrí kankan tó jù bẹ́ẹ̀ yẹn lọ. Ń táwọn orí làwọn sọ fún ẹ yìí, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tó bá gbé bó ṣe jẹ́ lẹ ṣe sọ yìí, tí ìṣe pé ẹ parọ́, tí ìṣe pé ẹ mú mọ́, kó di yàrá àmú ẹlẹ́dì fi tẹ̀sítẹ̀fìyàn. Ha! N ti ń dá wàhálà lẹ̀ lẹ́yìn ẹ láàárín méjèèjì. Ǹjẹ́ ìméjèèjì jọ ń ṣe ròyìnròyìn lé, tẹ́ ẹ jẹ́ ń wá túmọ̀ ẹ̀, tẹ́ ẹ ń wá sọ́tún, tẹ́ ẹ ń wá sósì, kó di yàrá àmú àti parí ọ̀rọ̀ síbẹ̀ o. Nípa bẹ́ẹ̀, ẹ má tún wá síbòmíì, no more, no less. Àti parí ẹ̀. Ìwọ tó fún ọba lóúnjẹ lómi, wàá padà máa fún wọn. Ìwọ tá kàn má gbélébù, á má kàn má gbélébù o. Ẹ ní ẹ kò sí bùyẹ ẹ. Gbogbo tó ń dá ròyìn ròyìn lẹ̀, sàátùmọ̀ á ní o. Gbogbo tẹ́ ń béèrè lọ́dọ̀ mi, tẹ́ ń béèrè nípa ẹ̀, bó ti jẹ́ nìyẹn o. Sọ̀dà túmọ̀, à ń kàṣà túmọ̀. Yálà irọ́ lẹ́pa o, yálà òtítọ́ lẹ́pa. Bọ́wọ̀ ṣe jẹ́ ni mo ṣe sọ yẹn. So nípa bẹ́ẹ̀, pẹ̀lú ọgbà fọlọ́run, ó sọ bẹ́ẹ̀ fún wọn. Bismillah.
وقال للذي ظن أنه ناجي منهما اذكرني عند ربك فأنساه الشيطان ذكر ربه فلبث في السجن بضع سنين.
Wọ́n ní lẹ́yìn náà, wọ́n ní Ànábì Yusuf alayhi salatu wassalam, ó wá ń bá ẹni tí ó gbà tá a gbà wípé yóò padà jáde láti inú ọgbà ẹ̀wọ̀n, tí yóò sì tún padà sí ààfin láti máa fún kábíyèsí lómi mu, àbí láti máa sún nǹkan ọtí fún kábíyèsí mu. Ànábì Yusuf wá ń sọ fún jọ́nà, wàkọ́ọ́lá lélẹ̀ yìí zanna anáhùn náà jí mi ní hùhà. Èyí tá a gbà pé yóò là nínú àwọn méjèèjì náà, tá a ti gbà pé yóò padà ṣoríire, tá a ti gbà pé yóò padà sí ọ̀dọ̀ ọba, wàá wà sáàkì. Eléyìí lẹni tó máa fún ọba ní nǹkan mu. Òzùkúrì ní ìdàrọ̀ bíkà. Wọ́n lànà bí Yusuf sọ pé wẹ́ẹ́ nígbà tọ́rọ̀ dẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀. Ah, tó bá padà lọ́dọ̀ kábíyèsí o, òjò ṣèrántí mi lọ́dọ̀ kábíyèsí. Òzùkúrì ní ìdàrọ̀ bíkà, rántí mi lọ́dọ̀ kábíyèsí. Forúkọ mi sínú ìrántí lọ́dọ̀ kábíyèsí. Bá mi sọ fún kábíyèsí ọ̀nà tí mo gbà débí. Nípa bẹ́ẹ̀, Zẹ̀yídàkà yẹn nígbà ọ̀gá rẹ̀, fàkólì láwù kó sọ fún o. Bá mi sọ fún o, ìnà fi síjì ní gùlámà màbúsà, wípé ẹrú Ọlọ́run ọba kan, arákùnrin kan, ó ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n, màbúsà sọ́ọ̀lìmà, léyìí tó ṣe wípé a sọ sínú ẹ̀wọ̀n pẹ̀lú àbòsí, pẹ̀lú ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, pẹ̀lú tí ó mọ̀ nípa. Tá a bá kíyèsí ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹ̀wọ̀n náà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ọ̀kẹ́ àìmọye ẹ̀ ló jẹ́ pé ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ló mú àwọn èèyàn débẹ̀. Ẹlòmíì ẹ̀ṣẹ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, ẹlòmíì wọ́n kàn kó rógà, òun náà bá ó rìn rìn lásìkò tí ò yẹ kó rìn, lábá gba sátìmọ́lé. Ẹlòmíì bẹ́ẹ̀ ọ̀tọ̀ lẹni tí wọ́n ń wá, ẹ̀tẹ̀ ó fojú jẹ ẹni tí wọ́n ń wá, wọ́n sì mú. Irú ẹ̀ náà ti ṣẹlẹ̀ níjẹ̀bú Igbó ìgbà kan. Ọlọ́run fún ẹ̀ mọ́sà ṣàánú wa. Ọ̀tọ̀ lẹni tó já mọ́tò gbà, Ọ̀tọ̀ lẹni tí wọ́n ká mọ́tò mọ́ nídìí, ọ̀tọ̀ lẹni tó já mọ́tò gbà, ọ̀tọ̀ lẹni tí wọ́n ká mọ́tò mọ́ nídìí ńgbà náà. Ẹ bá dà ká mọ́tò mọ́ nídìí kẹ́yìn, ẹni tí ó padà wá ní mọ́tò, ó ń takò ẹni tí wọ́n ká mọ́tò mọ́ nídìí fọ́ọ̀mù gbà mọ́tò nídìí òun, òun ló gba mọ́tò mọ́ nídìí òun, òun ló gba mọ́tò, bẹ́ẹ̀ sì ni kì í ṣe òun ló gba mọ́tò. Níṣẹ́ ni ẹrú Ọlọ́run ọba yẹn sọ wípé ẹrú Ọlọ́run ọba yẹn, ẹni tó gba mọ́tò, ìyẹn tún gbé fún girlfriend yẹ. Ó gbé fún girlfriend yẹ nígbà náà, ó gbé fún girlfriend yẹ, girlfriend yẹ tún wá gbé fún boyfriend yẹ pé kó bá ń tà. Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Girlfriend yìí sì, ìyẹn ní boyfriend méjì, ìkan náà boyfriend yẹ ló já mọ́tò gbà níbi tí wọ́n ti gba mọ́tò. Ó tún wá gbé fún boyfriend yẹ ní pé kó bá ń ta. Boyfriend yẹ ní tó wá gbé fún kó wá tà ń sìn, ìyẹn wá bẹ̀ sí ní ṣe fàájì kiri. Ó dà wọn ará lẹ́gbẹ̀ẹ́ nígbà náà fà mọ́tò tó ń gbé kiri lọ gbé mọ́tò wò ní mọ́tò. Àwọn òbí ẹ̀ pè lọ gbé mọ́tò fún ní mọ́tò. Ó kọ̀ ńgbà náà lọ, ó ṣà ń gbé mọ́tò lọ, ó ń gbé mọ́tò bọ̀. Ìgbà tó Ọlọ́run ó ṣe é, ìdí ẹ̀ ni wọ́n ká mọ́tò mọ́. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ó ti dẹni àlìkìyámọ̀. Só nípa bẹ́ẹ̀, ẹ̀ṣà ìmọ̀dí ni, ẹ̀ṣà ìmọ̀dí ni. Torí gbogbo àwíjàre tó wò níjọ́ ọjọ́ náà lọ́hùn, kò sí èyí tó padà ṣiṣẹ́. Ọlọ́run fún ara rẹ̀, wọ́n ṣàṣàánú wa, Ọlọ́run má ṣàdúró tì wá, ọ̀dà la ilaha illallah. Ntí à ń gbìyànjú láti sọ pé ànábì Yusufu, òun náà padà sọ fún arákùnrin pé sọ fún baálé ẹ pé arákùnrin kan bẹ ní ọgbà ẹ̀wọ̀n o, tó pé ní tí ò mọ́wọ́, tí ò mẹsẹ̀ ẹ̀ látòrí èyí sínú ọgbà ẹ̀wọ̀n, bá ń sọ bẹ́ẹ̀ níjọ́ náà o, ó sọ bẹ́ẹ̀ fún bismillah.
فأنساه الشيطان ذكر ربه
Wọ́n ní ìmọ̀ gbàtà arákùnrin náà jáde wàhálàjà nígbà tó jáde fa ansáhù ṣètàn fa ansáhù ṣètàn, wọ́n ní àṣetánì ṣe kí ni o, ó gbà légbèé, kò jẹ́ ó rántí rárá. Ṣètánì díkìrà Yusuf yìí dàrọ̀ bí kò jẹ́ kó rántí ànábì Yusuf látọ̀dọ̀ láti lọ́dọ̀ olówó ẹ̀. Fàlábìsà wọ́n lélẹ̀ wá ń gbà ànábì Yusuf ńkọ́ o, ó lu ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ọgbà ẹ̀wọ̀n. Wọ́n ní ọjọ́ sọ pé sàn àṣà àwọn sọ pé ọdún 12 òun náà ló padà lò ń bẹ̀ náà bísímìlá.
وقال الملك إني أرى سبع بقرات سمان يأكلهن سبع عجاف وسبع سنبلات خضر وأخر يابسات يا أيها الملأ أفتوني في رؤياي إن كنتم للرؤيا تعبرون.
Bàbá rí. Ṣùgbọ́n gbà tí àsìkò àtijáde ànábì Yusuf súnmọ́, tọ́lọ́run ti gbà pé yóò padà jáde. Arákùnrin tó ní kó rántí àbẹ̀ kó rántí Yusuf nínú ọgbà ẹ̀wọ̀n, ó kọ̀ kò rántí, àṣetáàní ló ti gbà légbèé, kì í ṣe pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tásìkò náà tó tí ànábì Yusuf ọlọ́run kádà pé ànábì Yusuf ó jáde nínú ọgbà ẹ̀wọ̀n, kábíyèsí fúnra ẹ̀ ló bá lálàá o. Ní kábíyèsí bá lálàá, kábíyèsí wa sọ pé ìní ara sábò àbàkàrà ti sì máa ń ya òlùhùn náà sábò ìjà. Kábíyèsí lálàá wípé òun rí màálù méje tí méjèèjì náà sanra, tán yó bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tán rìn kẹ̀tẹ́kẹ̀tẹ́, bí kí ẹ̀yìn wọn ó ka láàrú, àwọ̀ wọn gbogbo ẹ̀ ló dúró dáadáa. Ó rí màálù méje mi bẹ́ẹ̀. Ó tún wá rí méje míì, ìjà fún táwọn yẹn ń wù, tó ń wù pé egun wọn kó wá síta. Wọ́n pa àwọn ọmọ màálù kan ní bá mi wọ ẹ̀wọ́ ẹ̀wọ́, irú ẹ̀ làwọn eléyìí tó lè dá dúró. Kábíyèsí ló tún náà méje mi bẹ́ẹ̀.
وسبع سنبلات خضر.
Yàtọ̀ síbẹ̀, wàsábù sùnbù láti kódùrè, ó tún rí àwọn àgbàdo láwọn tí wọ́n yó dáadáa, tí wọ́n tutù níníníní. Ó sì tún rí mi wà áhàrùn yàbísà. Ó tún rí àwọn àgbàdo míì lóòótọ́, àwọn àgbàdo míì yàbísà táwọn yẹn ti gbẹ. So wọ́n ní ọwọ́ aṣọ ńjọ́ náà, ọba ìlú tí a máa ń pè yá ayọ́ àlìmọ́là òkè sẹ́yìn ènìyàn mi, ẹ̀yin ìjọ mi, ìbùtú nìfi ròyàyà bí àlá tí mo mà láre kẹ́, àlá tí mo ráre, bọ́rọ̀ bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wá sọ túmọ̀ ẹ̀ fún mi. Ẹ̀yin olóye, ẹ̀yin nílàákàyè, ẹ̀yin tẹ́mọ̀ túmọ̀ àlá, ẹ wá túmọ̀ ẹ̀ fún wa. Yùnàbì ìlà ìlà yẹ̀yìn ìbù bàyánù ìlà tàbíyà. Ẹ bá mi wá àwọn èèyàn tí wọ́n bọ̀ wá fún mi nítumọ̀ ẹ̀, tí wọ́n ṣàlàyé ẹ̀ fún mi. Nǹkan tó mú yàrá
رؤيا تعبرون.
tó bá jẹ́ lóòótọ́ lódodo, ló bá jẹ́ lóòótọ́ lódodo, lẹ́yìn mọ̀ túmọ̀ àlá lẹ́mọ̀ ṣe, lẹ́mọ̀ túmọ̀ àlá lẹ́mọ̀ wí. Eléyìí ni àlá tí kábíyèsí lá, tó sì pe àwọn ènìyàn rẹ̀ wípé kí wọ́n wá fóun nítumọ̀ ẹ̀. Tó nípa bẹ́ẹ̀, eléyìí ni ibi tá a ti dúró, tá a ti máa bọ̀rọ̀ lọ́wọ́ bá lọ. Ó sọ bẹ́ẹ̀ fún jọ náà wípé ìtumọ̀ àlá tí mo láre o, ẹ̀yin ènìyàn, Fún mi nítumọ̀ ẹ̀, ṣùgbọ́n ìnáwó ń bọ̀, ẹ máa ń gbọ́ nínú wáṣọ apá kejì. Brọ́dà wa Sidik, ọmọ bàbá wa Nurudeen tí a mọ̀ sí Little Abe, òun náà ló ń ṣe onígbọ̀wọ́ ètò tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí ní ìrántí bàbá rẹ̀, bàbá wa Muhammadu Moshood Ọlálẹ́yẹ Nurudeen, ọmọ bàbá wa Àkèwùsọ̀lá tí wọ́n jẹ́ náà ìbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílùú Ìjẹ̀bú Gbòǹbí kí wọ́n tó padà sọ́dọ̀ Ọlọ́run. Nípa bẹ́ẹ̀, bàbá náà lọ́ọ́ máa kẹ́. Bákan náà, ní ìrántí ẹ̀gbọ́n rẹ̀ ẹ bá mọ̀ sọ́nà ríbu Ṣẹ̀rífùdín tí a mọ̀ sí akọ̀wé Olúfẹ́mi, Ṣẹ̀rífùdín Olúfẹ́mi akọ̀wé ọmọlúdín. Ọlọ́ba ká méjèèjì náà, ọlọ́ba gẹ̀wọ́n, ọlọ́ba ṣàánú wa, la ilaha illallah kẹ́wọ̀n fún wa. Aláwòrán bí ọba ló wà tí ń kẹ́rù kẹ́wọ̀n fún wa.
Aláwòrán bí ọba Olúwa ti ń kẹ́.
Báwa kẹwàá aláwòrán bí ọba ló wà tí ń kẹ́rù.
Báwa kẹwàá aláwòrán bí ọba Olúwa ti ń
Yọ́nú sí wa aláwòrán bí ọba ló wà tí yọ́nú sí wa.
Aláwòrán bí ọba Olúwa ti ń
Ṣàánú fún wa. Ọba ló wà tí yọ́nú sí wa. Bàbá Mọ̀ṣúdì jọ̀wọ́ rẹ̀ bá wa kẹwàá.
Aláwòrán bí ọba Olúwa ti ń kẹ́rù
Bá wa kẹwàá.
Ọba Olúwa ti ń
Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ẹgbẹ́ fún ara rẹ̀ tá a mọ̀ sí Muhammadu Sadiq àti gbogbo ayé mọ̀ sí Little Abe. Ọlọ́run má sábà ṣàánú náà. Ọlọ́run bàbá dúró tì í. Ọlọ́run má padà sáyé fà. Má bà lówó jẹ́, má bà lówó jẹ́. Bàbá alágbèéká tí bàbá máa gbéga. La ilaha illallah. Wa rafa'nahu makanan aliyya. Wa rafa'nahu makanan aliyya.